Bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Kélé tí máa gbọ́ ọ̀rọ̀ àná ká má gbàgbé àti wà ní ayé.
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámú sùn o.
Ọ̀rọ̀ òtítọ́ rèé bí ẹni pé à ń purọ́ kẹ́ ẹ gbọ́ mi.
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
Ká má gbàgbé ìtànná tó bọgbẹ́ láṣọ tó tutù yọ̀yọ̀ bẹ́ẹ̀. Nígbà dòjé bá sì kàn, aṣubú wá sì rọ ni. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí. Kọ́mọdé àtàgbà máa gbọ́ o. Kó nígbàgbọ́ gbogbo àgbáyé ẹ máa gbọ́ o.
In order to die once. So after this, the judgment. And the Bible told us in the book of Revelation chapter 22, starting from verse 11, and it said that those who that are unjust should continue to be unjust. Those who that are filthy should continue to be filthy. And the Bible said that my reward is with me, and I will reward everyone according to his work. Brethren, this is the last bus stop. Our Father has nothing to do again, and is waiting for the day of judgment. And I pray that the good judgment will come upon you in the name of Jesus. And every one of us have been hearing the testimony about Daddy Fadeni. And I pray that the Lord Almighty will help us. It's left to us. That's why the Bible said that we should walk out of our salvation with fear and trembling. Brethren, who are we? A day is coming like this. What shall we say about us? And where we will meet ourselves? Brethren, if we are here to receive Jesus Christ as our Lord and our Savior, we have any reward from God. We will not be rewarded. Even if we were rewarded, it's going to be a tedious one. And because the Bible says, when is somebody fed up and it will say, oh, if you are unjust, continue. You will see that it's a dangerous word. Today, this is the last bus stop, and let us think about tomorrow, what is going to happen. Let's give our life to Jesus, and the Lord Almighty will give us the rest at the end in the name of Jesus. Let's bow our head and cry unto God and say, Father, and in the last day, help me to reign with you. In the name of Jesus. The grace to help to reign with you, release it upon my life in the name of Jesus. Don't let me labor in vain. Don't let this day stand against me in the day of judgment. So shall it be. In Jesus' name we pray. And so, Father, once again, we say thank you. Be thou exalted in Jesus' name. Lord, there's no any prayer for our Daddy Fadeni again. It's we that are experiencing this thing. With all things that Daddy has in life, this is where the end has come. I pray, Almighty God, as many as of us that are yet to know Christ, give us the opportunity to know him today in the name of Jesus. Refill yourself unto every one of us in the name of Jesus. Thank you, Heavenly Father. Blessed be your holy name. In Jesus' name we pray.
Amen. Man that is born of a woman is of a few days on earth and full of trouble. He grows and he hews down, is hewed down as the flowers of the grass. He passes away like a shadow without staying in a place. In the midst of life, we stay in death. From whom shall we seek help but from you, our Lord, who is justified to be annoyed because of our sins? Lord God Most High, Almighty God, Holy Savior, and the most merciful, do not put us in painful agony of everlasting death. Lord, you know the secret things of our heart. Do not be deaf unto our prayers. Most Holy God, Holy Savior, and most merciful God, spare us. You are the most righteous judge. Do not allow us to fall away from you because of death. So, as it pleases the Almighty God in his great mercy to receive the souls of this, our late elder, Solomon Boluwaji Ojofadeni, who has left this place and of a fact, without doubting the hope of resurrection into life everlasting through our Lord Jesus Christ, who shall transform our poor bodies into his own likeness, which is glorious, according to the mighty works by which he could subdue all principality by himself.
And I heard a voice from heaven saying unto me, Write, blessed are the dead which die in the Lord from henceforth. Yea, said the Spirit, that they may rest from their labors, and their work do follow them. Now, let us pray. Eternal Rock of Ages, the King of Glory and the Lord of Lords, as it has pleases you to take our late elder Fadeni to your bosom, we pray for the entire family that you sustain them, you be with them. Don't let them die suddenly. Give them long life and give them courage and the power of the Holy Spirit to bear the vacuum, and you feel it for them in the name of Jesus. In your name, I pray that this family will not divide. After the Baba have been taken to glory, the family will not divide. The family will remain united and they will serve the Lord. Let your presence abide with them. Thank you, Father. In Jesus' name we pray. And that glorious home, oh God, everybody here, oh God, don't let us miss that glorious home. Anything whatsoever, whether people say amen or not, Baba has gone. It is everybody that needs to take care of his own faith. I pray whatever will make us to come to this world in vain, whatever will not allow us to reign with Jesus in heaven, Father, take it away from the life of everybody here. Thank you, Father. In Jesus' name we pray. So like we did in the church, what we do, we don't throw stone, we don't throw anything. I believe that nothing is dropped now by anybody. The only thing we do, we wave our hands. We wave our hands with joy and happiness. Whoever do that one, you are saying that, Baba, sleep on, we will meet in that glory. So you wave your hands before they now begin to do the coverage. So God bless every one of us in Jesus' name. So having done that one, then they can do the feelings.
When are you people go? We feel it.
So God bless you all. So what we do now, we go back home.
I see the work as
We go back home now. There, the last prayer with us.
A ò rẹ́yẹ bí ọ̀kín nínú igbó mọ́. Ikú ṣe wẹ́rẹ́ pa bàbá ọlọ́lá. Ó gbé gbogbo ọgbọ́n pátá lọ sílé Olúwa. Ibi tó fìyànjú ayé tì sí, ọmọ ní kọ́ mọ́ bọ́ọ̀lù yòókù bọ̀. Pa Solomon Òjó kí ẹni padà ọ̀dọ̀run ká tó rí wọn. Bólúwájí bọ́ ọba délé òkí bàbá, àrìnà kó dojú àlákèdè, Bólúwa wo ọmọ rẹ̀ lókè pẹ̀.
Ẹ jẹ́ kí ọmọ kọjá. Rárá ma, àgbà yẹn á dalẹ̀
Alẹ́ tọ́jà wa sí
Ọjọ́ eriwo ọmọ àjànàkú tó ń bẹ níbẹ̀ la mọ̀ tó jogún ọlá.
ìyá mi o. Ẹ̀yin bàbá ọdẹ ní mo sàádọ́ ọ̀tọ̀ àgbà yẹn á dalẹ̀ sà.
Tọ́jà wa sí fún ọmọ inú máa gbẹ̀yìn ẹ̀ ní kọjú gbẹ̀yìn.
Ọjọ́ kìnìún rèwàlẹ̀ àṣà, ọmọ rẹ̀ ló fi gún wà sípò.
Sàdálẹ̀ tọ́jà wa sí tọ́jà wa
Gbogbo ẹ̀yin ọmọ Fadé ni Èdùmàrè ò ní ṣe ní tẹ̀lé tẹ̀lé.
Àgbà yẹn á dalẹ̀ sà. Àgbà yẹn á dalẹ̀ sà.
Wọ mọ́tò àgbẹ̀ yín dé mọ́tò.
Bólúwájí kí ẹni padà ọ̀dọ̀run ká tó rí wọn. Èdùmàrè kó forí jì wọ́n, ikú tó pa wọ́n mọ́ dárò dárò.
A kí níbi kò tẹ́tí wà lónìí káàbọ̀ sí ìlú Festac níbi tí a ti ń ṣe ayẹyẹ ìdágbére fún ẹni re àgbàlagbà bàbá ọkọ bàbá àti bàbá bàbá tó yẹ wípé wọ́n ti dàgbà nínú Olúwa kó tó di pé wọ́n sọ wípé ó dàbọ̀ fílé ayé. Àwọn náà ni Elder Solomon Bolúwàjí Òjó Fadeni. Àwọn náà ni wọ́n sùn nínú Olúwa. Kò ṣe nǹkan tó rọrùn rárá pé kíyàn dàgbà, kó hùwà re, kó fẹ́ aya re, kó wá sí wá bí àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ tó jẹ́ wípé ọjọ́ wọn ó dára dáadáa kó tó di pé bàbá sọ wípé ó dàbọ̀ fún ilé ayé. Wọ́n sì lò 91 years gbáko nílé ayé. Lónìí kò ń ṣe pé òkú ọ̀fọ̀ là ń ṣe rárá o, Òkú ayẹyẹ tó dùn tó lárinrin la fẹ́ ṣe lónìí. Ẹ ti ń gbọ́ orin tó lọ nísàlẹ̀ lónìrànràn. Ẹ wò ó ní yóò dùn yóò lárinrin nítorí pé tágbàlagbà bá ti dàgbà tó ti dògbó tó tún wá rí ọmọ rere láti gbẹ̀yìn láti tún sin. Nǹkan ayọ̀ ni, kò ṣe nǹkan ìbànújẹ́. Tèmítọ́pẹ́ Mọ̀nà Abọ́ládé lèmi ń jẹ́ o. Mo wá mú ilé wá fún yín láti kìnà KILARIGBO TV. Ẹ máa bá wa lọ nítorí gbogbo jíjẹ, mímu, orin ọlọ́kanòjọ̀kan náà ni ẹ máa rí níbi ayẹyẹ tòní àtàwọn òmùra tó sońtó ǹgbẹ́ náà ni ẹ máa rí lónìí. À ń bọ̀.
Ènìyàn ààrẹ ní pín, ènìyàn ìbá dàbí Ọlọ́run, wọ́n ìbá pé kójò máa rọ̀. Wọ́n ìbá ṣàyè bọ́n ṣe fẹ́, wọ́n ìbá dojú ìjà sọ Ọlọ́run. Agbára ìbá pa wọ́n bí ọtí, wọ́n ìbá pé kójò kó rọ̀. Ènìyàn ààrẹ ní pín, Ọlọ́run bẹ̀ lókè o, àsọ̀rọ̀ máa yẹ òye. Ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló bí mi, ìwọ kọ́ ló bí dàgbà, àròyìn ẹ̀ kú èṣù. Ọlọ́run kò dàbí ènìyàn, èrò rere ló ní sí wa. Ènìyàn fi rá ẹ̀wẹ̀ Ọlọ́run, a má máa jẹ́ kí sàríyá. Dẹ́kẹ̀ erùpẹ̀ lásán sáálà jẹ́, irú Ọlọ́run ni kò sí o. Ayé retí ẹlẹ́yà mi o, níbo náà fi tọ́lú wá sí o. Ayọ̀mídé òjò lóṣù dẹ́dẹ́dẹ́, a ò dẹ̀ mọ ibi tó máa rọ̀ sí o. Òjò lóṣù dẹ́dẹ́dẹ́, a ò mọ ibi tó máa rọ̀ sí o. Ènìyàn arẹ́ ní pín, Ọlọ́run bẹ̀ lókè o, ọba asọ̀rọ̀ máa yẹ o. Ìwọ kọ́ ló dá mi, Ayọ̀mídé. Ìwọ kọ́ ló bí mi, ìwọ kọ́ ló bí dàgbà, àròyìn ẹ̀ kú. Alẹ́bí Dábìdì pẹ̀lú Gòláyàtì, òun Gòláyàtì ló jẹ́ gbàgbé. Gòláyàtì arẹ́ ní pín, òun ló gbé Dábìdì níjà. Ó ní ọmọ kékeré, ó fẹ́ bá mi jìjà kájí o. Màá pa ẹ́ pátápátá, má jẹ́ fi mú ẹ mọ́ fèrè. Dábìdì wá dá lóhùn pé ó ní Gòláyàtì ọjọ́ ikú rẹ̀ pé. Ẹnìkan fẹ́ tó fẹ́ràn wa. Ìfẹ́ rẹ̀ ju tí èèkànnà o. Ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ayé, ọwọ́ sílẹ̀. Èyí ọ̀rẹ́ lè kóró, ṣùgbọ́n lẹ́yìn kí náà ni a ò fẹ́ wá.
Ọkọ mi ni, ọkọ tó dáa ni. Ó jẹ́ yín ò rí bí bíbá ìṣeré, bí wà èèyàn bá ṣe rí lọ́ máa fi mọ̀. Ó jẹ́ nìkan tó jọ́ lọ́yàyà. A gbọ́ yàyà wa dá Amẹ́ríkà. A jọ lọ ni, a jọ lọ ṣeré lọ́hùn, a tún jọ padà. Ìgboyà ó tún padà sọ́hùn. After 3 years, ó padà síbí. Kò pẹ́ náà ló sick, náà fi ṣaláìsí. Mo ti sunkún púpọ̀ jù látàárọ̀. Ìgbà tá a dé burial ground, ó ga. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwà ẹ̀ ò burú láàrin ẹgbẹ́, ládùúgbò, ìwà ẹ̀ ò burú. Lamẹ́ríkà, ìwà ẹ̀ ò burú. A jọ ń lọ ṣọ́ọ̀ṣì ni. Ìjọ Redeemed Christian Church of God ni wá. Ó jẹ́ nìkan tó dáa. Ó jó lótìtọ́. Ó jẹ́ ẹni tó jẹ́ wípé tó bá débì kan ẹ̀ mọ̀ pé ó débẹ̀ pé ó jẹ́ ẹnìkan tó ṣíàfù jù yẹn lọ. Olúwa gbàdúrà ẹ̀yin náà. Ẹ̀yin náà dàgbà o.
Máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, ọmọ ọba ni, ẹ bá mi tọ́jú ẹ̀ olórí ire ni. Àní dọ́là dọ́là ló ń ná. Ọlọ́láyé mo bá ròde ọ̀sùn pẹ̀lú orúkọ. Mẹ́jọ ní mẹ́sàn-án, àní olúwa kan náà. Ọ̀tá ẹlẹ́wù èmi. Tó fẹsẹ̀ sẹ́wọ̀n alára lára èrò. Mẹ́jọ tó fẹsẹ̀ sẹ́wọ̀n alára lára èrò. Ẹ̀gbọ́n òkókó yìí má dùn mọ́. Igi arúgbó iṣẹ́ olúwa rẹ̀ má dúró kò ṣe é. Ẹni máa ṣàwọn súnmọ́ mi níbí, orí ìsúnmọ́ mi là ń tẹ̀sí ẹni. Gbogbo àní máa ṣàwọn ọmọọba máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan olórí oyè mo bá ròde. Olúwa ṣe ìsúnmọ́ mi níbí, orí ìsúnmọ́ mi là ń tẹ̀sí ẹni. Ọmọdé bá ọmọ ìyá nílé, ó tún mọ ìyá nílé. Olúwa ìwà ìrẹ̀lẹ̀ èyí tó máa ń ayé fi ń pọ́n ọ lé. Orí owó tó owó wáyé lórílẹ̀ ọ̀tá lẹ́nu láti ń sọ̀sọ̀ olúmídé. Olú ọmọ kò ń pọ́n wọlé, ó ti fún wọn lówó jẹ, ó ti fún wọn lẹ́yìn. Olúwa ló fi rán ẹni òbí sí ọ̀rọ̀ láìpẹ́. Olú ọmọ súnmọ́ mi níbí máa gbádùn ní tìyẹ. Olú ọmọ bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹjẹ́ pọnlé. Bó ṣàgbàlagbà ẹjẹ́ àmọ́ yìí rẹ̀. Bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹjẹ́ pọnlé. Olú ọmọ bó ṣàgbàlagbà ẹjẹ́ àmọ́ yìí rẹ̀. Ìwà ìrẹ̀lẹ̀ tó ní ọlọ́run máa fẹ́ tọ́lẹ̀. Òun ló lọ tẹ ọlọ́pàá owó náà. Àṣà òṣà kẹ́kẹ́ àwọn òyìnbó kan lọ, òyìnbó òṣà kẹ́kẹ́ ẹlẹ́rìí lójú ìkọjá. Olúmídé Bámsì. Olúmídé máa gbádùn ní tiẹ̀. Olúmídé Bámsì sọ́mọ́ mi níbí. Ẹni apẹ̀tẹ̀pẹ̀rẹ̀ kápẹ́wé ẹ̀dínlẹ̀ tó jẹ́ kí pele lójú pele sí. Ayébọ̀ lẹ́yìn jagun lábí lára wájú. Kábíyèsí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan olórí ilé yẹn ló bá rò ó. Ẹ pé ọba ní o, ọba ní o, ọba ní o, ọba ní. Ọba ní o, ọba ní o, ọba ní o, ọba ní. Olúmídé Bámsì máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ọmọọba Adéyẹmí Méjọ̀ Animashaun. Ọkọ̀ Olúwaṣeun máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan Olúwaṣeun súnmọ́ wa níbí. Ẹni apètè pèrè káfọwọ́ ẹ̀dẹ̀lẹ̀ tó jẹ́ kí pele ló tún pele sí. À ń lébọ̀ lẹ́yìn jagun labí lára wájú. Ọlọ́láyé mo bá ròde àṣòwò lọ́dọ̀ olùkọ́. Olúwaṣeun tọ́jú Jemlat. Tọ́jú Jemlat. Ẹ bá mi tọ́jú ẹ̀ olú ọmọ olú ọmọ olú ọmọ olú ọmọ olú ọmọ olú ọmọ olú ọmọ. Ó yẹ kó olú ọmọ tẹ́lẹ̀ ọ̀rọ̀. Olú ọmọ tẹ́lẹ̀ ọ̀rọ̀. Olú ọmọ tẹ́lẹ̀ ọ̀rọ̀. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ìlú bá tí mọ̀ lọ́mọ ti kẹ́ máa wọ́ wálé. Olú ọmọ máa tọ́. Olú ọmọ tẹ́lẹ̀ ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé lè sọ fún wa báwo ló ṣe rí nígbà tí ẹ lọ fi eérú fún eérú àti erùpẹ̀ fún erùpẹ̀ láti sọ pé ó dàbọ̀ fún bàbá Òjó?
Daddy ti lọ nìyẹn. Wọ́n ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àtijọ́ tán ti kú lọ́n ti wà lápá ọ̀tún Jésù. Èní yìí is just symbolic pé ká commit wọn back to mother earth. Tí everybody bá lè dàbí ti daddy, tó yẹ pé gbogbo nǹkan afẹ́ ayé ò jọ wọ́n lójú, wọ́n ń ro nǹkan lẹ́ẹ̀mejì, wọ́n sọ pé mo dàgbà, mi ò lè ran ọmọdé lọ́wọ́, wọ́n sọ pé mo ṣe, wọ́n sọ pé mo wà ní position tó wà, mi ò lè. Tí gbogbo ayé bá lè dà bẹ́ẹ̀, kọ́ mọ̀ pé téèyàn bá ti kú, ó ti tán nìyẹn. Àtìgbà tán ti lọ́sìn, ó ti tán nìyẹn.
Kí wàá ní ọ̀rọ̀ ìṣọ̀kan tẹ̀wé sọ fáwọn ọmọ olókùú nítorí bàbá wọn ti lọ, báwo ni wọ́n ṣe lè ṣe é láti wà ní ìṣọ̀kan?
Kọ́ copy bàbá wọn, nǹkan tí daddy ṣe, bí daddy ṣe ń ṣe tán, kọ́ gbogbo èèyàn mọ́ra. Kọ́ máa yí nǹkan tí ohun tí daddy fi sílẹ̀ yẹn, kọ́ máa yí padà. Kọ́ máa sọ pé daddy ti lọ, kọ́ bẹ̀rẹ̀ sí wo oríṣiríṣi wa. They should just behave like him, everything will be fine.
Àwọn olúwa ṣe ń ó yá jẹ́ gíláàsì ìwọ ò bá tẹ̀rẹ̀ bí wá, ò bá tẹ̀rẹ̀ bí wáyé. Jẹ́mílàt ìwọ ò bá tẹ̀rẹ̀ bí wá, Olúọmọ ó sanwó Cadillac, aya lè mọ́tò tó kárí ayé. Olúọmọ máa gbádùn ní tiẹ̀ gbogbo náà ó ti mọ connections. Ṣètìkálukú ló ní tiẹ̀ lára níbi tó ti yá òkò èèyàn oníṣẹ́ lómi. Láyé bí ṣebí gbogbo wọn látàrí mọ́nà. Dájúdájú ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàbá òun ilẹ̀ ń bàbá. Ẹ̀rọ sọ yìí ní bí ojú yẹ. Bùkọ́lá Bello, Bùkọ́lá Bello súnmọ́ mi níbí. Ẹni pẹ̀tẹ́pẹ̀rẹ̀ kan gbowó ẹ̀pẹ̀lẹ̀ rí. Bẹ́ẹ̀ bí pẹ̀lẹ́ ló tún pẹ̀lẹ́ sí. Olúọmọ Bùkọ́lá Bello máa gbádùn ní tìyẹ. Bùkọ́lá Bello súnmọ́ wa níbí. Orí ìṣúná ni ìyàpọ̀ ṣe. Bùkọ́lá Bello ló wọ́n forí ọpẹ́ sẹ́nu. Ló wá sọ wípé ibi tá a sì sí dé. Bẹ́ẹ̀ mọ́ pé mo lè débẹ̀ o. Bùkọ́lá ènìyàn ló kò. Ènìyàn ló kò. Bùkọ́lá ènìyàn ló kò. Ṣé ibi tá a sì sí dé. Bẹ́ẹ̀ mọ́ pé mo lè débẹ̀ o. Bùkọ́lá ènìyàn ló kò. Ó wá ṣe òun ló tí wọ́n sọ wípé kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Kì í ṣe agbára mi. Kì í ṣe ti tóbi. Olúọmọ ló fi dá ẹ sí o. Bàbá Olúọmọ kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Olúwa ṣe kì í ṣe agbára ẹ̀. Ṣe kì í ṣe ti tóbi. Ló fi dá ẹ sí o. Olúwa ṣe kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Kì í ṣe agbára ẹ̀. Ayábẹ́tọ̀ kì í ṣe ti tóbi rẹ̀. Ló fi dá ẹ sí o. Bàbá kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Orúkọ mi ni Ìyáàfin Adéjùmọ̀ Bello Bukola. We call him Baba Ojo in my family. He's close to my mom, and in return, we became family friend. Myself and the daughter Seun, we are childhood friend. So it's a great privilege to actually witness the burial of Baba today. A dúpẹ́ pa gbẹ̀yìn wọn, ọmọ rẹ̀ àgbẹ̀yìn títí wa náà. Baba has left a very fantastic legacy. They should try to maintain his legacy so that Baba's soul can bless them more and more.
Ọlọ́rí kọ́ta bí ènìyàn. Ènìyàn aronú bẹ́lẹ̀ òye ìbá dàbí ọmọ mi wọ́n ìbá tó kọ́kọ́ ìlà. Olúwọmọ wọ́n ìbá ṣayé bó ṣe fẹ́. Wọ́n ìbá dojú ìjà sọ Ọlọ́run. Agbára ìbá bá wọ́n bí ọtí. Olúwọmọ wọ́n ìbá pé bóun tó rẹ. Ènìyàn aronú Ọlọ́run bẹ̀ lókè. Asọ̀rọ̀ máa jẹ Olúwọmọ. Ìwọ lè dá mi. Ìwọ lè bí mi. Ìwọ lè wọ mi dàgbà. Ara mi bí ẹ. Olúwọmọ Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rere ló ní sí i. Ènìyàn yìí bá dàbí Ọlọ́run. Wọ́n yìí bá gbọ́gbọ́ tó máa rẹ. Olúwọmọ èrùpẹ̀ lásán sáà jẹ́.
Dìmú nípa ìwà bàbá tẹ́ ò lè gbàgbé?
He's a very God-fearing man. He loves everybody around him and he's a very fair and just man. Wọ́n ní láti ní ìfẹ́ ọmọ wọn no matter what. Kò síbi tí yàn lè dà ẹbí sí. Like my father, he made me the woman that I am today, to be strong and loving and caring.
Bí bàbá ṣe lọ́sìn, kí ni ìmọ̀ràn yín fún àwọn ẹbí kẹ́ ẹ lè wà ní ìṣọ̀kan?
Ìmọ̀ràn mi fún family ni pé because kí daddy tó kú, wọ́n sọ pé wọ́n fẹ́ ká wà pọ̀. Nítorí ilé wọn, wọ́n ní pé ká má tà so that gbogbo wa we always come back there. So ìmọ̀ràn mi ni pé ká gbé lóṣùṣù as one because that's what he wants and that was what he did when he was alive. No matter what, no matter the child, daddy máa mú wọn. Daddy tọ́ gbogbo ọmọ ẹ̀ papọ̀.
Ọlámídé Rájí. Ọlámídé, Ọlámídé, Ọlámídé Rájí. Máa gbádùn sí ẹ, Choice Fabric. Tó pé bí owó, ẹ pariwo, aláṣẹ Choice Fabric nǹkan, ẹ pariwo, aláṣẹ Choice Fabric. Ọlámídé, aláṣẹ Choice Fabric. Ìyẹn ní BTC, aláṣẹ Choice Fabric. Ọlámídé, aláṣẹ Choice Fabric. Óyá, Ọlámídé láti kékeré ló ti mọ̀ nípa owó. Ọlámídé Rájí, aláṣẹ Choice Fabric. Aya Alhaji Rájí CEO Oòduà Group of Companies nídòrè ilé máa gbẹ́sẹ̀ ní kọ̀kọ̀ èèyàn pàtàkì tó tẹ́jú owó. Ọlámídé aláṣẹ Choice Fabric máa gbẹ́sẹ̀ ní kọ̀kọ̀ èèyàn pàtàkì. Ọlámídé láti kékeré ló ti mọ̀ nípa owó. Òun dàgbà lọ́wọ́ òtún bẹ̀rẹ̀ ṣètò. Òun dàgbà lọ́wọ́ òtún bẹ̀rẹ̀ ṣètò. Ó àṣetálẹ́ bí àṣetálẹ́ òkú lóde. Òní fẹ́ ìsọ̀rọ̀ òní wájú Ọlámídé òní lókun àdánù. Ọlámídé wá gbọ́ bí mo ṣe sọ wípé àní kíkú má pọ̀ tá ẹ̀ kò lè ríran wò ìṣojú ọ̀tá ẹ̀. Ọlámídé kíkú má pọ̀ tá ẹ̀ kò lè ríran wò. Ìṣojú ọ̀tá ẹ̀ lọ́la o. Ọlámídé yẹ mo bàrẹ̀ ó sanwó ṣeun. Níṣojú ọ̀tá ẹ̀ẹ́dà lọ́la o Ọlámídé. Àní níṣojú ọ̀tá ẹ̀ẹ́dà lọ́la o Ọlámídé. Àní níṣojú ọ̀tá ẹ̀ẹ́dà lọ́la o. Ọlámídé ló sọ pé ẹnì kan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa o. Aya Aláàjì Rájí CEO Oòduà Group of Companies tó fẹ́ dúró owó. Aláàjì Rájí yóò mọ̀ bá rògbò èèyàn pàtàkì tó fẹ́ dúró owó. Ẹ bá mi tọ́jú ẹ̀, Ọlámídé, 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 Aya Aláàjì Rájí. Ọlámídé, ojú ní kíkú mọ́bọ̀
A dúpẹ́ fún ẹ̀mí bàbá tó gùn. Ṣé ẹ mọ̀ pé Nàìjíríà ń gbogbo wa wà, kò easy láti lo 91 years, and bàbá lò ó nínú àlàáfíà, ó lò ó nínú ìdẹ̀ra, ó lò ó pẹ̀lú ìsinsẹ́sìn Ọlọ́run. A gbàgbọ́ pé ibi tí bàbá wà lénìí, ilẹ̀ dáadáa ni.
Ǹjẹ́ èwo náà àwọn ọmọ olókùn lẹ́yìn súnmọ́?
Adéyẹmí Animashaun láti Amẹ́ríkà, òun la tẹ̀lé wá.
Bàbá dàbí bàbá sí wa ni, nítorí pé ṣe wọn ọmọ wọn láti kékeré láti wà, a jọ dàgbà papọ̀ ni kí gbogbo wa tó wá lọlé ọkọ káàkiri. So bàbá dàbí bàbá fún gbogbo wa náà ni.
Ìgbà tí wàá gbọ́ ìròyìn nípa ikú wọn, báwo ni ó ṣe rí lọ́kàn yín gbà tí?
Ah, Even pé bàbá dàgbà, ó sì máa kàn wá lára, ó yìí kàn wá lára pé ah, bàbá ti wá lọ, ṣùgbọ́n àríbi tì sí ikú is inevitable. Gbogbo àná la máa kọ́. Ọlọ́run jẹ́ ká dàgbà, ká darúgbó. Ọlọ́run máa tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ̀, kó ṣàforíjì.
Jùmọ̀ tiwa ni o, ó sanwó Olúwa ṣeun. Máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, Ọlámídé. Ọlámídé máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, òun pàtàkì tó tẹ́jú owó. Ọlámídé mi ọ̀dọ̀ mọ owó pé òṣè o. Ọlámídé mi ọ̀dọ̀ mọ owó pé òṣè. Yé ògbó lọ́wọ́ ọgbọ́n fẹ́rẹ̀ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tó lọ. Ọgbọ́n fẹ́rẹ̀ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tó lọ. Ọ̀rẹ́ ìjà mi. Ọlámídé mi ò mọ owó pé òṣè o. Ọlámídé mi ò. Olúwa ṣeun máa tọ́jú mi tìyẹ, o ti ṣe yí, o ti ṣe yí ná. Ọmọ rere á ṣe rú òfin ẹgbẹ́ tó bá dalẹ́ kó bá relé egbò. Olúwa ṣeun máa tọ́jú ní kankan. Aya méjọ̀, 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 aya méjọ̀.
Gẹ́gẹ́ bí àna níwọ̀nba ọdún díẹ̀ tí ẹ ti mọ̀ wọ́n, wíwọ̀n lẹ lè ṣe àpèjúwe bàbá olóògbé Òjó.
Bàbá olóògbé Òjó is a very, very disciplined man. Is a respectable man in everywhere he goes. Gbogbo èèyàn ló mọ bàbá. Bàbá chairman, bàbá ọlọ́pàá, àna sójà. Bàbá lórúkọ púpọ̀. So, a ṣáà dúpẹ́ fọlọ́run. Bàbá lived a great life. Bàbá was my friend. He taught me something. Nígbà kan mo níṣòro, bàbá taught me pé kéèyàn èèyàn máa earn respect ni. It's not what you demand. It's something you earn. And Baba taught me love. Baba can never depart on phone with you without saying, "I love you." And now I have the habit of saying I love you everywhere I go. Baba love everybody. He will say, "I love you, Yemi. I love you, Seun. I love you." So mo really, really kọ́ yẹn. Gbà tí mo níṣòro kan, bàbá sọ fún mi pé Yemi ní ìbẹ̀rẹ̀ ayé mi, that was 20 years ago. Bàbá ní, "Yemi, you are generous. You like people, but now you have to learn how to love." And that has really made a difference. There is difference between liking, generosity, and love. Only Yemi, you have to be more loving. And it has helped me in all my career, in all my life.
Seun, Yemi, gbogbo wa a jọ dàgbà. And Yemi is my best friend. I was his best man ní wedding wọn. Baba was wonderful because mo rántí way back then, tá a bá ń wá Seun wá, a máa kọjá lọ báyìí, a máa kọjá, tá a bá ti sight baba, a lè give signal. So Baba was a good man. Unlike many other fathers, he was a good man.
Kí ni nǹkan tẹ́ ẹ̀yin kọ́ lára wọn?
To be an understanding person, kí èèyàn lè fún àwọn èèyàn ní space, wọ́n lè di nǹkan tó fi yẹ kán dì. Kí èèyàn bá understand àwọn èèyàn, kí èèyàn má máa yé le.
Ó yẹ mẹ́jọ ló wá sọ pé mo gbé ká, mo gbé ká, mo gbé ká. Mo gbé ká, mo gbé ká, mo gbé ká. Mẹ́jọ ọmọ onílé ayọ̀ mo gbé ká. Ọba ẹlẹ́rìí ní mo gbé ká. Mẹ́jọ Adéyẹmí mo gbé ká, mo gbé ká, mo gbé ká. Mẹ́jọ mo gbé ká, mo gbé ká, mo gbé ká. Ọba onílé ayọ̀, ọkọ̀ olúwa ṣeun. Ọkọ̀ ṣeun ìwọ lẹni táyé tì ó. Ṣe ìgbẹ́kẹ̀lé dá kẹrẹ ṣe. Ṣùgbọ́n orí ládùn ọ̀tọ̀ olúwọ̀run ló bá ṣe. Yé olúwọ̀run ṣéun ló bá ṣe. Yé olúwọ̀run ló bá ṣe.
Torí ọkọ̀ ṣe mọ́lẹ̀ pẹ̀lú torí ẹmọ pẹ̀lú torí ẹmọ pẹ̀lú torí ọkọ̀ Olúwaṣeun Major US Army ìwọ ti digi àràbà o. Odigi àràbà, odigi àràbà. Odigi tó sọwọ́, odigi tó sọlá, odigi tó sọwọ́, odigi tó sọlá, odigi tó sọwọ́, odigi tó sọlá, odigi tó sọlá. Ìwọ ti digi àràbà o. Odigi àràbà, odigi àràbà. Bóyá Kámlà ló sọ pé tàlájà àwọn gbọ́ àkùrù mọ́, ọlọ́pàá lọ́wọ́ pẹ̀lú ìgbà. Major Adéyẹmí ló sọ bẹ́ẹ̀, ọmọ wọn oníjẹ̀bú ìfẹ́.
Bàbá tó kú, èèyàn gidi ni wọ́n. Tòótọ́ mi ò mọ̀ wọn o, ṣùgbọ́n bá ṣe máa ń ròyìn wọn, èèyàn gidi ni wọ́n. Wọ́n náà bọ́mọdé ṣe wọ́n bá gbà ṣe, Ọlọ́run á foríjì wọ́n.
Àwọn ló jẹ́ first chairman of the close. From the inception láti 1977, he has been the first chairman of the close. Èèyàn tó dáa is a very pleasant man, is a strict man. Ọlọ́run á dẹ̀ tẹ̀ wọ́n sí afẹ́ rere. So Seun is my childhood friend. Ọ̀rẹ́ mi náà jọ dàgbà láti ilẹ̀ wa, òun ló jẹ́ ọmọ sí bàbá. Then èmi náà dẹ̀ jẹ́ kéré, is a resident of this close. So chairman wa ló ń jẹ́ ọjọ́ àjìnà síra o.
Baba has been a good father, a loving father and caring father. At the same time, Baba is a father to everybody. And I know Baba through my friend. My friend is a friend to Baba's daughter. They based in US. She's a friend to Mrs. Kemi. They stay in US. So this is our club, Diamond Sister Club. Kemi over there, she's our president.
Mo gbọ́njú mọ̀ wọ́n láti ọ̀dọ̀ mọ́mì mi nítorí òun ni wọ́n bí lé mọ́mì. Lẹ́yìn wọn, wọ́n bí Ìbùkún Fádènì. Lẹ́yìn Ìbùkún Fádènì, wọ́n bí Solomon Fádènì tó jẹ́ bàbá Òjò. Ìgbà tí mo mọ̀ wọ́n, mo rí wípé òun pẹ̀lú mọ́mì mi wọ́n jọ grow dàgbà. Wọ́n dẹ̀ ń tọ́jú mọ́mì mi gẹ́gẹ́ bí àbúrò wọn.
Olúwa ṣeun máa bá dúró tì yẹ, àṣìṣàjò èèbù bọ̀. Ẹni àpètèkèrè ká fọwọ́ ẹ̀bùn lọ kó jẹ́ ti gbogbo ló ti ń gbé. Olúwa ṣeun, ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa olórí iye. Aya méjì tó tọ́jú owó máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Aya méjì bọ̀wọ̀ máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Súnmọ́ mi níbí orí ìṣúná. Ẹkí bògáàbù. Òyìnbó aláṣọ, bògáàbù máa gbádùn ní tiẹ̀. Òyìnbó aláṣọ, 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 òyìnbó aláṣọ. Lọ́gbọ́n òyìnbó aláṣọ láti kékeré wá. Torí òun dàgbà lọ́wọ́ òtún ń dára ṣe. Òun dàgbà lọ́wọ́ òtún ń dára ṣe. Ogun àṣetálẹ́ ikú lóògùn ti. Ogun àṣetálẹ́ ikú lóògùn ti. Òní fẹ́ ìṣe. Òní rágógó ṣọṣẹ́. Òní rògbò. Ọ̀dọ́ nìkan kọ́. Aláṣẹ Mùkáàbù wá gbọ́ àwọn tó náà bá ẹ kí ló ń ṣe wọ́n oyè. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Olódùmarè tó dá. Àwọn tó náà bá ẹ kí ló ń ṣe wọ́n o. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Olódùmarè. Àwọn tó náà bá ẹ kí ló ń ṣe wọ́n rárá. Àwọn tó náà bá ẹ kí ló ń ṣe wọ́n o. Àwọn tó náà bá ẹ kí ló ń ṣe wọ́n o.
My grandpa is a very nice man. He's a very disciplined man. Then I learned a lot from him because I stayed with him throughout my secondary school days and my university days. He always taught me things of old and things of the young mind. So I thank God that he's my grandpa, and I'll be so I'll be so sad. I will miss him a whole lot.
Yé mo bá ròde àsìkò tó òde tọ̀. Ẹ bá mi tọ́jú bàbá òǹkẹ́ o. Ẹbí òǹkẹ́. Ẹbí òǹkẹ́. Ìgbà tó bá yẹ lọ́wọ́ olóṣù máa gbà. Rónkẹ́ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Rónkẹ́ kábíyè yé mo bá ròde. Kòkòrò yé wọ́n fẹ́ bọ̀ bí abájọ. Ẹni bí wọ́n fẹ́ bọ̀ bí abájọ. Wọ́n fẹ́ bọ̀ bí abájọ. Olúwa ṣe wọ́n fẹ́ bọ̀ bí abájọ. Lórí àwọn. Lórí àwọn. Bí abájọ. Ojú wọn níbi. Ó fẹ́ wọlé rí. Wọ́n fẹ́ bọ̀ bí abájọ. Ẹ̀yà lórí àwọn bọ̀ bìtì bìtì bèbí. Lórí àwọn bèbí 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 bèbí. Ìwọ̀n lè dára báyìí. Gloria, Gloria, ọba mi kí ẹ̀sán Gloria, ẹ̀sán súnmọ́ bí. Gloria, pretty pretty lady. Gloria, baby baby baby. Ìwọ̀n lè dára báyìí. Kábíyèsí, kábíyèsí, ẹ̀ẹ́dẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan kábíyèsí. Ẹ̀kí méjọ̀, méjọ̀ méjọ̀, ó kárí ayé. Méjọ̀, méjọ̀ Adéyẹmí, méjọ̀ Adéyẹmí súnmọ́ mi ní jíjọ, orí ìsúnmọ́ mi. Méjọ̀ Adéyẹmí, máa gbádùn ní tirẹ̀, èèyàn pàtàkì tó tójú owó. Ọlọ́láyé ló lọ ròdò, méjọ̀ Adéyẹmí wá gbọ́ ayé retí lọ́lọ́lá ẹ̀rọ lọ́dọ̀ ọ̀rọ̀ tí ọlọ́lá ẹ̀rọ lójoojúmọ́. Oṣù kẹwàá ọjọ́ ẹ̀rọ wọ́n ní òdìlé àdúrà lójoojúmọ́. Wọ́n ní ọlọ́dọ̀ ilé àdúrà lójoojúmọ́. Wọ́n lè ti fi lọ. Méjọ̀ Adéyẹmí wọ́n ti máa rí pé bàbá mi rẹ̀ ní ìgbésẹ̀. Ìyá máa ń bá ìyá rẹ̀ lọ́rùn. Adéyẹmí wọ́n ṣètò ti pẹ́. Adéyẹmí wọ́n ṣètò ti pẹ́. Lọ́jà Adéyẹmí, olú ọmọ, olú ọmọ, olú ọmọ súnmọ́ wa níbí, olú ọmọ máa bẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ètò Adéyẹmí, ìwé ṣètò ti kẹsẹ̀. Ọ̀nà tó lùwà tó bá ọ̀gá ọ̀nà ìyẹn. Ẹ pé Akínyẹlé. Akínyẹlé mi o. Gbogbo bá tí mo kọ́ lọ́sẹ̀. Ẹ bá mi pé Akínyẹlé. Akínyẹlé mi o. Akínyẹlé láti kékeré sọ̀rọ̀ sí mọ̀ nípa ẹ̀. Akínyẹlé láti kékeré wọ́n ti mọ̀ nípa omi òkú àgbà lọ́wọ́.
Ọ̀rẹ́ mi àti kékeré ni Seun, a jọ dàgbà sí Festac ni. So she has been a wonderful friend from childhood. So, and she's good to be with.
Ṣé ẹ wá ń gbádùn ara yín ṣá?
Of course, I'm try. A ti jẹun dé stupor, ká lọ sùn ló kù.
Kí wá ní ọ̀rọ̀ dágbére tẹ́ fẹ́ sọ nípa bàbá olóògbé Òjó?
Ah, bàbá wà very very strict. He was a real father. Àgbàtà kéré, bàbá ò gba nonsense. Ah, no, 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 no. Tá bá wá bàbá ká máa ń sinra wa kiri ní kékeré ni. Á sì mi wá lè wọ́n máa sin lọ, á sì mi náà máa sì dé lè wọ́n. So, but bàbá wà very very strict and he's a principled man. Very very principled. So.
Mo kí bàbá yìí, kọ́lọ́run kó fọ̀run kẹ́ bàbá yìí. Nígbà tó wà láyé, ó máa ń wá mi wá sókòkò. Á ní màmá Yẹ́misí, òun ní kò ń wá kí ẹ, kò ń wá bẹ́ẹ̀ ṣeré. Tó bá dẹ̀ máa ṣe nǹkan bí sister mi, á ní ká jọ wá, àjọ wa ń bá wọn ṣe ni. Mo dẹ̀ kí gbogbo ẹbí, mo kí Seun ọmọ ẹ̀, ó kú ìnáwó. Ayọ̀ àtàlàfíà tó wá láti Amẹ́ríkà ló máa padà. Ọlọ́run á bá dámọ̀ ẹ̀ sí, òun náà gbẹ̀yìn arúgbó ẹ̀, àwọn ọmọ ẹ̀ náà á tọ́jú ẹ̀.
Bàbá olóògbé Òjó Fádẹni, ó jẹ́ ẹni tí ó like ìmọ́tótó. Ìgbà táwa kéré, tá a bá ń lọ sílé ìwé, ibí la máa ń gbà kọjá. Nǹkan kan tí mo ṣàkíyèsí nípa bàbá, ọkọ̀ bàbá máa ń wà ní mímọ́ lójoojúmọ́. Mo máa ń rí wọn, wọ́n á fọ̀, wọ́n á nù ún. Àtìgbà yẹn lára ti ń fún mi pé bàbá ẹ̀, ẹni tó kádùn ìmọ́tótó ni. Kò yà mí lẹ́nu púpọ̀. Ìgbà tí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ Yẹmí Animashaun tó ní ọmọ bàbá yìí lòún fẹ́ fi ṣaya. Mo ní à, ṣé bàbá tí ó máa ń fọ mọ́tò ẹ̀ lójoojúmọ́ yẹn? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ló dáa. Bàbá jẹ́ ẹni tí ó níwà rẹ̀lẹ̀. Bàbá òun ṣe oníwàhálà èèyàn. Èèyàn jẹ́ẹ́jẹ́ ni bàbá. Àdúrà mi dẹ̀ ni pé kọ́lọ́run kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Sexy baby, sexy baby, Bísáyẹ̀ sexy baby. Ẹ̀lẹ̀ yóò mọ̀ jẹ, ẹ̀lẹ̀ yóò mọ̀ jẹ. Akínyẹlé ló náwó lọ́wọ́. Akínyẹlé ló náwó lọ́wọ́. Àjẹnàkú gbogbo Maryland ní USA máa gbádùn ti yẹ òun pàtàkì tó tọ́jú owó. Ẹni obìnrin kò lọ́nà tó yọwọ́ ṣẹ́. Ó ní bẹ́lẹ̀ yìí lè sọkọ ẹni o, ó yẹ kó lè ṣàlè ẹni. Akínyẹlé, àní ayé ń retí ẹlẹ́yà ẹ̀ o. Ó ń retí ẹlẹ́yà ẹ̀ o lójoojúmọ́. Wọ́n ti mú àwọn ọmọ ẹ̀ láti bẹ̀rẹ̀. Wọ́n ní wọn ò mọ̀ ju ilé àdúrà. Akínyẹlé ó ń ilé àdúrà wọn máa bẹ̀rẹ̀.
Ẹ kú dìde o, gbogbo ẹ̀yin tẹ́ wá. Tẹ́yin náà bá dàgbàdàgbà, tẹ́ bá darúgbó, ọmọ á ṣe eléyìí tó ju ìlọ fún yín lórúkọ Jésù, àmín.
Thank you to everybody that come. I am so grateful. I appreciate you. Yorùbá ní pé ènìyàn láṣọ ẹni. Without you, this will not happen. And I'm so thankful. I appreciate you all. God will bless you. Ẹ má dẹ̀ gbẹ̀yìn àwọn òbí yín ní orúkọ Jésù. Ẹ ní kú ní kékeré. Gbogbo wa la máa dàgbà. La máa ṣerú eléyìí fáwọn òbí wa lórúkọ Jésù.
Ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ kú ìnáwó o. Ènìyàn láṣọ wa tí a fi ń bora, owó kọ́ ni gbogbo nǹkan. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni tó bá wa wá. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ẹni tó ń gbé ní Festac tí wọ́n hànà wá. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará church bàbá, àwọn ará church wa lókè òkun níbí. Àdúpẹ́ lọ́wọ́ Committee of Friends of Baltimore fún gbogbo bó ṣe ràn wá lọ́wọ́. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ọmọ. Àdúpẹ́ lọ́wọ́ United Sisters of Baltimore. Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ àwọn ará church wa. Àdúpẹ́ lọ́wọ́ ẹbí. Àdúpẹ́ lọ́wọ́ ẹbí Animashaun tí wọ́n fún wa ní oríṣiríṣi mèremère látijọ́ tá a ti dé tó ń tọ́jú wa tó jẹ́ ká lack. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ gbogbo wọn tó ràn wá lọ́wọ́, àṣà àdúpẹ́ lọ́wọ́ yín. Tá bá ní ká máa kà á, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́.
Tó ẹ̀yin tèmi nílé, bí a ó ti máa rí mọ́ rè níbi ayẹyẹ ìsìnkú àti ìdágbére fún bàbá Òjó. Ẹ wò ẹ ká máa ṣe dáadáa nítorí pé gbàgbọ́ kan tí àwọn èèyàn ń sọ nípa wọn, nǹkan kan náà ni wọ́n jọ sọ. Wọ́n sọ pé bàbá jẹ́ eré disciplinary man, òun ni wọ́n ń ṣe. Ẹ yẹ ká máa ṣe dáadáa. Láti kàn ní Kilarigbo TV náà láti mú ayẹyẹ lè wá fún yín. Tí wọ́n fẹ́ ṣe ìyàwó tí àbẹ́fẹ́ ṣe òkú, ayẹyẹ ìdágbére àbí birthday, a wà níbẹ̀ láti kàn ní Kilarigbo TV. Ire o.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀.